A man, sometimes I imagine myself not being an MC. Sometimes I imagine myself being a great man like you. But by the grace of God, I am also doing well. But in front of our guests and special guests, ẹ má parọ́ fún mi, ẹ má parọ́ fún wa. As handsome as Dimeji Lateef is, as handsome, tall, dark, and handsome as he is, ladies and gentlemen, ẹ gbójú ayọ̀ sókè. Help me to imagine if Dimeji Lateef came into this world in form of a car. Ẹ jọ, irú mọ́tò wo ló jọ? Ẹ jẹ́ kó dẹ́ lóhùn, jẹ́ kó irú mọ́tò wo ló jọ? Kí lẹ pé? Kórópè.
Lèmi jọ.
Ẹnìkan pẹ̀ ní márúwá.
Èmi jọ kórópè.
Mọ́tò gígùn yìí, let me help you guide their minds. Ladies and gentlemen, I am talking in the level of Rolls Royce, Phantom, Bugatti, àwọn Maserati, àwọn Aston Martins, àwọn Ferrari. Ẹ jọ̀ọ́, what car do you think it looks like? Corolla.
Kí ló tún sọ?
Micra. Àwọn mọ́tò tí wà ń bàdàn tó jẹ́ pé wọ́n lè wọnú àpẹ kán wá kérò.
Micra.
Now, let's come back to me now. Imagine, ladies and gentlemen, I came to this world in front of a phone in the level of iPhone 17 Pro Max, 2 terabyte, ẹ̀dúró ẹ̀ ní sùúrù àbí òwá ni. In the level of Google Pixel, in the level of Samsung Ultra 26.
Fóònù fún wọn.
Èwo ni mi ò rí?
Sọ pé o wá sáyé.
Ó yá, ó yá, ó yá.
Irú fóònù wo ló jọ?
Irú fóònù wo ni mo jọ?
Ẹ bá irú fóònù wo ló jọ?
Kí lẹ pé? Èmi Sàjẹ́m. Going forward, ẹ bá bí màá bú yín.
O lè o tiẹ̀ lè jọ sàjẹ́.
Ẹ̀yin gan Oppo, ẹ̀yin Pana, ẹ̀yin Sono, ẹ̀yin Ṣá.
O jọ Chinchan Tọ̀nà sọ́bẹ̀.
Kí kí ló jọ? Ìtọ̀nà sọ́bẹ̀.
Láti bá mi pa.
Ẹ̀yin gan jọ fóònù tó máa ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn, who are we?
Láti bá mi pa. Máa bọ̀ tọ́nà sọ́bẹ̀, máa bọ̀, má bọ̀ ẹ̀kún o, máa bọ̀.
Tó bá sọ ẹkún ẹlẹ́yà kan bẹ̀rẹ̀, máa fi nínú bá tiẹ̀ jẹ́. Wá ní bọ́sibí. Ó sì wọ́n ṣá.
Ẹ jọ, àwọn tó wà in charge of light, please put the light on me. They are not seeing me well.
Wọ́n ní rí ẹ̀.
Wọ́n rí mi dáadáa.
Wọ́n rí ẹ bọ̀. Dúró dáadáa.
Okay.
Ẹgbẹ́ bá mi wò látòkè nílẹ̀.
Ìwọ ló kàn, àbí ìwọ rẹ̀?
Ṣé sùúrù jẹ́ kí n sọ̀rọ̀?
Ìwọ ló kàn, ṣe bí ìwọ ni, ìwọ ni.
Èmi ló kàn sí.
Ìwọ ló kàn.
Èmi ló kàn.
Ẹ jọ, ẹ bá mi wò dáadáa.
Èmi ló kàn.
Ẹ bá mi wò dáadáa.
Ṣé sùúrù? Ó ń kọjú òṣì.
Ìyá péjú, ẹ ní sùúrù.
Ó ń kọjú. Má kọjú lábẹ́ ẹ̀gbọ́n náà.
Ìyá péjú, ẹ̀yin kan kàn.
Jẹ́ kí n sọ ẹyọ kan. Bó ṣe wà yìí, látòkè délé, ẹ bá mi yẹ̀ wò dáadáa. Ẹ bá fẹ́ fi wọ́n mi fi wé àwọn ẹran tó jẹ́ tọ́mọ àgbò jà, àwọn ẹran àgbò tọ́mọ jàjà.
Àwọn bíi lion.
Kò ṣe bí láyọ̀, ṣe sùúrù. Àgbò wo lè bá mi fi wé? Kí lè fi? Òbúkọ. Ṣé òbúkọ tó ti gbọ́ àbẹ̀wò? Dúró. Dúró jẹ́ dúró tó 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 bá jẹ́. Ọ̀rọ̀ ẹ̀ ò tí ì gbalẹ̀. Tó bá jẹ́ òbúkọ tó gbó jẹ́ kó òun ìdù. Òbúkọ ni o. Ẹ jẹ́ àkọ́ńkúlùkù.
Ó yá, ìwọ ló kàn, ó yá, ìwọ náà dúró dáadáa. Start well well.
Mo tó máa fi mí wé má gbèpè o.
Màmá, mo máa ṣe é dáadáa, mi ò lápọn.
Lórí ẹ̀mí mo dúró yìí.
Ladies and gentlemen, if you look at the setting and everything, you can see.
Adó.
Wait now. Ah, Èwo ló wọ́n?
Dádì ló sọ. Àlí bàbá.
Kí làlè pè mí?
Ọlọ́gbàdo.
Èmi láàdọ̀.
Ọlọ́run tẹ̀ ṣòro fàdùn.
Irú wo ló kọ́ ṣe máa dùn?
Ọmọ pàdé òun fúnra ẹ̀ lákọ́ òun lábọ́.
Ali Baba, na me you call Adon. Even you, you be land whale. You know say whale is you na land. Now, it is your turn.
Okay.
And in your case, I will use the theme of the event because we are in the middle of the flight right now.
All right.
Ladies and gentlemen, be sincere. Ẹ má parọ́ fún. Look at him very well. Imagine this man came into this world in form of airline. I will condition their mind. In the level of Lufthansa, KLM, in the level of British Airways, the level of Virgin Atlantic, the level of Air France, Emirates.
Ní level àwọn ní level.
Like, kí lẹ pé wọ́n lọ jọ ọlọ́jọ́ ẹ̀ máa rọ̀ kù. The one that you will not see your luggage after 3 weeks. Dayọ̀, kí ló pé, kí ló pé?
Sosoliso.
Sosoliso. Ṣòdá yí ẹ lóde. Wọ́n ní wọ́n sosoliso. Ìwọ náà bu ìwọ̀wọ́ lọ ṣàṣàǹgì airline.
Ọ̀yà dúró. Ìwà tí a fi ní wé àwọn airline tó wá láti òkè òkun. Bí a fi wọ́n wé ti bí. Airline Nàìjíríà. In the category of. Ìwọ ẹ̀jẹ̀ bá mi fi wé kan, èwo ló pè?
Wọ́n kí mi ìjọ wá ní. This is our last question, ladies and gentlemen, but this is on me. Ladies and gentlemen, imagine I came to this world and the level of celebrity superstars, in the level of Chris Brown, I'll be Jay-Z, I'll be Davido, I'll be Burna Boy, I'll be Wizkid. Lẹ́sìn ẹ má pàrọ̀ fún mi, ẹ jọ, irú artist wo ni mo jọ? Kí lẹ pé? Èmi kí ni? Ṣé torí mo dẹ̀ sọ ìbọn látẹ̀?
Boy, máa dẹ́ẹ̀kì orí ìyá ẹ̀.
Ẹ̀hẹ̀.
Ṣèbérè là ń ṣe, ẹ jókòó, ẹ jókòó. You are a guest here.
Ó mọ làlá.
You are a guest.
Wàá jẹ́ pírígídí ìyà.
Èmi Portable. Portable dá ìwọ ní ló pè mí ní kọlù. Ẹ̀yin rí Ọlọ́run rẹ̀, Ọlọ́run á dá fún yín.
Ladies and gentlemen, please welcome on stage the director of this great film that we all are about to see. A great guy. That guy did do something. The man with the magic hand. See the color. Ladies and gentlemen, please welcome on stage Captain Jackson!
He has produced so many more. The woman that taught most of us how to enjoy life. One of the women that we look up to. Ladies and gentlemen, this is the moment.
A mother, not just to our own children, to everyone.
but a mother Ladies and gentlemen, guests, can we show this woman a sign of love and a sign of respect?
distinguished
Can you all stand up on your feet, ladies and gentlemen?
We all be upstanding as we bring in Mama.
Our leader, a compassionate one and that. Ladies and gentlemen, with a shout and a clap, let's make welcome Bukky Wright.
Return of Ọba Johnson. Ọmọ bàbá mi. Ọmọ tara, ọmọ tara lọ sí. Ó ti dé. Ẹni mọ̀ òkú, ẹni mọ̀ òkú.